Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Get it later. Kó má ẹ má jẹ́ kó get it later. Ah, àwa la máa jèrè àmẹ̀bọ̀ àmọ̀rí. Amẹ́ríkà wúro di ṣé ẹ ti kọ ẹ má kọ̀ kọ́kọ́ ẹ ti bínú. Ìwé Aláròye ìlú wa èmi ò mọ̀ o, ó ti yé wa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo èdè ní Ọlọ́run Ọlọ́run amọ̀rí aláwùyé ìyàwó ọdún ìjọ kò ń ṣẹjọ́ yín wà ká about. Ah ah, this Arami go dey give boys and men stop time before she settle. Ìgbà tí mo dẹ̀ sọ̀rọ̀ fún yín tẹ̀dẹ̀ fẹ́ gbọ́n kọ́, ah, mo kàn fẹ́ mo gbé yẹn wọlé pé bó ṣe mọ pọ́nṣí pọ́nṣí lélẹ̀. Ṣé rí àwọn Mr America, ọ̀rẹ́ Mr ara America, òun ló mọ pọ́nṣí pọ́nṣí. Ẹni tó mọ pọ́nṣí pọ́nṣí yẹn jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn ará Ghana. Òun ni wọ́n wá sọ pé à ìkọ̀kọ̀ ṣẹ̀ náà wá gbé ìwé, wọ́n wá gbé màmá Mrs ará Amẹ́ríkà, wọ́n wá gbé lọ bá pọ́nṣí pọ́nṣí ní pọ́nṣí pọ́nṣí ṣe kọ̀ nǹkan. Ó ti yé yín kan tó ṣẹlẹ̀ nìyẹn. Ah, ẹ ṣé ká máa lọ ṣe ti gẹ́ẹ̀tì ẹ̀? Kò sí kan tó kọ pọ́nṣí pọ́nṣí ń bẹ̀. Bí ọ̀rọ̀ pọ́nṣí kò ń ṣe pọ̀ ọmọ òun gọ́ kò mọ pọ́nṣí pọ́nṣí, kò tiẹ̀ mọ bí tí pọ́nṣí pọ́nṣí wà. Tó ti yé yín, ṣọ́ọ̀tọ̀ tí pọ́nṣí pọ́nṣí ti yé yín now. Ṣé wá rí àwọn ará Mr ará Amẹ́ríkà ń sìn náà wá wò ó pé ah ah, tí ó bá wá pè pé alpha, àwọn ará Amẹ́ríkà nìyẹn náà ń pè màmá mi ṣe pọ́nṣí pọ́nṣí pé alpha ania, gbogbo àtọ́ bá ti pè ó máa ń sùn, ó máa ń sùn ní ọba. Irú oorun wo nìyẹn? This is to the court now. Some people ò tí ì jà síra. Ọlọ́run wí Ọlọ́run this àmọ̀rí àwọn ará tó kù nǹkan àti kóté mò ń bọ̀ àbáyín ewu ní this àmọ̀rí àmọ̀rí a máa fi ẹjọ́ sùn lẹ́gbàá o. Àwọn tí ẹ fẹ́ gbọ́ kókó lẹ́gbàá ọ̀rọ̀ rọ̀ yá. That's me, my ex husband na you train me na ọmọ ó ti yé mi o. Àmọ̀rí oní pọ́nṣí pọ́nṣí ó dáńgbà yẹn. Irú àmọ̀rí wo lélẹ́yìí? Kò burú, báwa bèrè lọ́wọ́ lẹ́gbàá ọ̀rọ̀ ọ̀rọ̀ ìgbà tí ó máa jáde fún ṣàtijọ́. Òkè lẹ́gbàá lè sọ tiẹ̀ tó máa àjà òkè lẹ́gbàá lè sọ àbí èmi yẹn ni mo lè sọ. Àwọn ará Libya gbọ̀ngbọ̀n ọwọ́ àbí lẹ́gbàá wà àbí àmọ̀rí good night. Kí ló dé? Ẹ má good night, ṣé ẹ̀ láìkẹ́ ẹ ni gbà tí mi ti dárúkọ ẹ. I'm still lost. Ah, irọ́ lẹ̀ ń pa, just like speaking in tongue àbí kí gbogbo ẹ̀dá ọ̀rọ̀ yìí kí àbí kí gbogbo ẹ̀dá ọ̀rọ̀ yìí kí. Ta ló fẹ́ jọlá àmọ̀rí lórí ètò yìí? Mo pariwo kò yẹ pé fún mísítà ẹ fún mísítà ẹ bẹ́ẹ̀ kí n sojú abẹ́ nǹkan àbí. Now ẹ jẹ́ kí n máa gbọ́rọ̀ lọ. Ó wá ń dùn àwọn ará Mr ará Amẹ́ríkà torí pé ilé, ah, kí lorúkọ tí mo fẹ́ lò kí nìyẹn? Ilé ibi tí, ah, kí lorúkọ tá a máa fún yẹn o? Ah, everything has scatter ẹ ilẹ̀ mọ̀. Ah, kí lorúkọ tí mo fẹ́ fún nǹkan tán gbélé yẹn? Ah, mo fẹ́ worúkọ fún so that arú gbogbo ara mọ̀ rí is talking about ìyá Ádámù àbí àti bàbá Ádámù. Ah, orúkọ mo fẹ́ fún ìwé tán náà gbélé yẹn o. Ah, ìwé kan wọ́n ṣá ìwé yẹn ṣá. Now wọ́n ní pé àwọn ará Ghana ní kò sí ìjà, ìjà wà gbogbo. Kí ló dé? Ṣé irú star ilẹ̀ ń sọ ni? Kí ló ń ṣe tẹ́ fi ń fún mi irú star báyìí? Kí ló ń ṣe? Kí ló dé fi ń fún mi irú star báyìí? Ẹ kí ló ń ṣe yín àmọ́rí àdìsó yìí fọ̀mùtò? Kí ló dé? Má dìsónù mi, ọ̀rẹ́ mi. Ah, ẹ má disown mi, ọ̀rẹ́ mi. Kí ló dé? I don't disown me. Kí ló dé? Congratulations, Libya weather is fun. They increased my pay in Libya yesterday. Ah, ta nìyẹn? Kí ló kàn yẹn? Mi dá yín lóhùn.
Star lẹ́jẹ̀ bíà bíà ní kọ̀ọ̀kan. Irú star ilé ìbò ní kẹ́ fún mi, irú star ilé ìbò ní kẹ́ fún mi. Kí ló ń ṣe yín? Ṣé irú star ilé ẹ̀? Thank you. Ẹnìkan ti fún mi star 200. Thank you. Jẹ́ kí ló dé mi ò rẹ́ ní ìtọ̀hún? Ẹnìkan ti fún mi star 500. Kí ló dé mi ò rí yín? Ẹnìkan ti fún mi star five ẹ̀ fún mi star wọ́n mú pa. Ìwà sọ ogun di 40, ìwé sọ ogún dogójì. Àmọ́rí, mo ní flight ticket fún ẹ lọ sí Ghana. Ah, mo sì ń bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ yẹn ná. Ẹ jẹ́ ká kọ́kọ́ débi tá à ń gbé lọ náà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo wa la mọ̀ pé àwọn ará Ghana, kò sí bẹ́ẹ̀ ṣe lè challenge wọn tó. Tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ yìí kò rí bẹ́ẹ̀, wọ́n ti máa jáde. Ní èyí tí àwọn ará Ghana jáde, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé àwọn ará Ghana ni mò ń sọ o, kò sí nǹkan tí mò ń sọ yẹn, wọ́n máa pè lórí kíní wọn pé, "Hello, kíní kan kíní kan, yẹ bá wa dá sí, ẹ bá wa ju ọ̀rọ̀ síta o." Ṣe mọ̀? Ṣùgbọ́n tó dá mọ̀ pé àwọn kọlì ní èmi àti yín kọ́, èmi àti yín kọ́. Irọ́, a sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Tá a bá ti wá sọ̀rọ̀ tán, àwa ṣe púpọ̀. Irọ́, ẹ má ti àkọlì. Irọ́, ẹjú kọ́lì ńlẹ̀. Honestly, people park na school o for people like us. Nothing wey we no fit decode lórí ta fún Ọlọ́run. Ẹ a ní coded ni wọ́n bá fẹ́ lọ ibi tó yẹ kó lọ. Now, ẹ di pé nígbà táwọn ará Ghana jáde, Elégùṣì is enjoying your ah, ó enjoy gidi. Elégùṣì, àwọn gbogbo wọn bá ló wà bí ká kúkú da gbogbo ẹrú. Please pin your phone number. Èmi àti yín kọ́, kẹ́ lọ da gbogbo ẹrú lórí ibi ayẹ. Ṣé wá rí, tó bá jẹ́ pé lóòótọ́ ó ní pọ́nṣípọ́nṣí bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé lóòótọ́ kò síjà, ṣé mọ̀ pé láti ìjẹta àwọn náà rí náà, wọ́n rí náà. Ó sọ, àwọn ará Ghana sọ nǹkan kan lórí ayélujára àwọn lè náà ní à, ẹ̀yin oníranù, ẹ máa wá bí tí ò sí jà, bí dàbá dẹ̀ tiẹ̀ wá náà ṣe nǹkan. Akínú sọ fún yà, Amọ̀rí is scatter, Amọ̀rí is scared. Ta ló scared? Mi scared? Ẹ̀yà, mo scared. We call it mo scared, mo scared, mo scared. Ẹ fi mí lẹ̀ jẹ́ scared. Ẹ̀yin kọ́ abániláyé ìdúbà mi débẹ̀. Mi scared o, because èmi kọ́ ni mo sọ̀rọ̀. Ẹni tó dẹ̀ fún mi lẹ́rìí kò sọ pé òun ò ní wá sọ. Ó fẹ́ da gbogbo ẹ̀rú pàápàá. Èmi mo fẹ́ jẹ́ kó dàrú. Amọ̀rí, no do calling like olórí burúkú people. Kí ló dé? Ẹ má kọ ẹ kọ ẹ lè mo no do calling like people, but olórí burúkú yẹn má kọ sí bọ̀rẹ́ mi. Kí ló dé? Ẹ lè ní kí n má ṣe calling tó bọ̀, olórí burúkú ò dáa. Ẹ ti fi sí lórí kọ̀ǹpútà yín ni. Ẹ má jẹ́ ká ṣe à ní ṣe kọ́ àṣẹ mi ṣe calling, but ẹ má lo olórí burúkú people. Kò sí olórí burúkú lórí everybody. Gbogbo à ń cruise ni. Ṣó ti yé ìyá mi? À ń cruise à ní, kò sí wàhálà. Ṣó ti yé? À gbọ́dọ̀ ṣe calling show now. Ṣe rí pé yẹn ti wá wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí wàá di iye ọjà kò wọlé fún àwọn ará Amẹ́ríkà mọ́. Iye owó tó yẹ kán pa kò wọlé fún àwọn ará Amẹ́ríkà. Nígbà táwọn ará Amẹ́ríkà ń jó lẹ́ni, wọ́n fi Sunny Adé sí i, wọ́n ń jíjó Òṣùpá. Àmọ̀rí, if you are not ready to give us clear show, ẹ má a máa dàbí irú o. Ẹ dàrú, ṣùgbọ́n èmi ajé ẹ dàrú. Olúwa gbọ́ pé Àmọ̀rí comedy rẹ̀ lè gba yìí mi járe ni wọ́n jíjó nọba wọ́n fi ṣó Pàṣọ sí, wọ́n jíjó Kollington, wọ́n jíjó Pàṣọ, ijó akànnàjó gbogbo wa dẹ̀ tí wọ́n bó tán. You know what I like about your show is your level of maturity and that you are ọmọ àgbà. Èmi, àwọn tó wà bí wọ́n máa gbogbo wọn máa ní one or two pẹ̀lú ra wọn, one or two thing pẹ̀lú ra wọn. Ṣé mi bá wọn ní one or two thing? Èmi jẹ́ pé èmi tí mo aṣọ tó wà lọ́rùn mi yìí, ọ̀dọ̀ ẹ̀ náà ti bá mi ọ̀dẹ̀. Aṣọ ọrùn mi yìí, top yìí, top tí mo wọ̀ yìí, ẹni pé ó ti wọ ọdún top yìí rí. Ọ̀rẹ́ mi kan ló bá ń rọ́dẹ̀ lọ́dẹ̀, kò jẹ́ sísọ fún aṣọ yìí. Ọ̀dọ̀ ẹ̀ náà ti rọ́dẹ̀, ọ̀dọ̀ ọmọ ará Ghana. Aṣọ top yìí, ọ̀dọ̀ ẹ̀ náà ti rọ́dẹ̀. Top tí mo wọ̀ yìí, ọ̀dọ̀ ẹ̀ náà ti rọ́dẹ̀. Top yìí pẹ̀lú ṣòkòtò bambú kan, ọ̀dọ̀ ẹ̀ lọ́rẹ́ mi kan ti rọ́dẹ̀. Ṣe rí pé aṣọ tí tó yẹ mi ṣe wá faṣọ yìí ṣe ṣó pé a máa rí lọ́rùn mi, ara aṣọ yìí lọ́rùn mi pé àwọn tó máa ń top yìí, ọ̀dọ̀ mi náà ti rà. Inú à máa dùn. Let me join your life. Ṣẹ̀mí àti yín kan, don't join. Lẹ́jú wàrà fana mọ̀kánà líyà. Kí ló dé? People should have started to understand what you are saying. Ọmọ ọmọ, if people are patient, they will understand. Ọmọ Wọ́n mọ̀ nǹkan tí mò ń sọ. Ara wọn pẹpẹ pẹpẹ jó náà wá, pẹpẹ jó, pẹpẹ jó, pẹpẹ jó náà wá. Ẹ̀yin ìyá àti bàbá wa lálùbáríkà, pẹpẹ jó náà wá. Wọ́n mọ̀ nǹkan tán ṣe. Èmi tí mo mọ̀ kàn mọ̀ nǹkan tán pọ̀ mọ̀ náà mọ̀ wọ́n understand burúkú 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 ju wọ́n ẹ̀yin tẹ̀ ń wo mi gan understand lẹ̀. Àwọn tó don't mind them, wọ́n understand ìbàjẹ́. Now, ṣe wá rí sìn, èmi sí sára Amẹ́ríkà onídùúró, wọ́n ti wá fọwọ́ lẹ́rọ báyìí. Iye ọjà kò wọlé, iye sèèsì kò lọ. Ọ̀tá wọn bá ṣe ọ̀tá àwọn ará Amẹ́ríkà bá ṣàgbákò. Ṣé wá rí èyí tó wá jẹ́ bàbá ńlá bàbá nǹkan tó ju àwọn ará Amẹ́ríkà jù ní ará Kofi Nene. Ṣé ẹ mọ̀ pé wọ́n gbé ìpolówó fún ará Kofi Nene náà? Ẹ jọ, láti bí 2 weeks, ọ̀nà ti pé 2 weeks sísìn, ẹ lọ wo orí ayélujára Kofi Nene ṣópolówó. Ẹ sáré lọ wò kó tó di pọ́n polówó, torí bí ṣe sọ lánàá bọ́ ẹ sáré gbé sí nìyẹn tí mo tètè sọ fún yín. Ṣe ni pé gbà tí mo sọ lánàá, after one hour, àwọn sáré gbèsè tó rán wò mí. Ẹ lọ wo orí Kofi Nene kó tó di pọ́ gbèsè, ẹ sáré lọ wò. Kofi Nene náà gba owó òpolówó nítorí pé ẹ always guide, ẹ mọ always guide, ó wà nílẹ̀, ẹ mọ always guide. Kofi Nene náà bá lòun náà bá ló bá ṣe oní kìkìkì ní ò bá polówó láti bí ọ̀sẹ̀ 2 kò bá. Ẹ sáré lọ wò, kò polówó. Tó bá tó ní lánàá tí mo sọ, wọ́n sáré gbé sí, mi ò lè tèjà yín sí torí ẹ̀yin mọ̀. Ẹ lọ wo orí Kofi Nene. Kofi Nene náà bá lòun náà bá ní ah ah, lòun náà bá ń kàkàkà. I am a loyal person. You are a lawyer tó gbowó, ó gbowó oṣù 6 ní ìpolówó tí wọ́n fún Kofi Nene. Kofi Nene, owó ìpolówó oṣù 6. Àwọn tún gbé Jobotula enter show today. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Máa delete kẹ́ni gbogbo nǹkan tẹ́ ẹ bá ń kọ. A ní Kofi Nene mo lẹ̀ tí Jobotula ń bí kí ta ló ń tún jẹ́ Jobotula? Ẹ má lo orúkọ yẹn sórí bí o. Ó yẹ delete ẹ̀ kí n tó bá yín delete ẹ̀ dànù. Ẹ delete ẹ̀, ẹ̀ sì má delete ẹ̀ ṣẹlẹ̀. Ẹ ní ẹ fẹ́ dasbílú, ẹ ti sọ́lẹ̀ kan, ẹ fi wá scatter èyí akẹ́tọ́ scatter irọ́. Kofi Nene náà gbolówó ọ̀sẹ̀ 2 lélẹ̀ tí Kofi Nene ò ti bá wọn polówó. Ẹ ṣó yìí ti bẹ̀rẹ̀ látànà àbí o? Wọ́n wà mọ́rí lọ sí 90 méjì láti lọ ṣe ìjọsìn. Yọnu gbọ́ pé àmọ̀rí àdánṣe àtọ́ka ò, gbogbo wọn ti ṣègbè dànù o, gbogbo wọn ti ṣègbè dànù. Àwọn bad market ní Kofi Nene náà, bad market náà ní Kofi Nene. Ẹ sáré lọ sórí péjì ọ̀sẹ̀ 2 torí pé always guide wà nílẹ̀, kò dẹ̀ sí nǹkan tó kọ̀ fún ni. Oṣù 6 ni wọ́n fún Kofi Nene. Lóòótọ́ oṣù kan náà fún wọn fi Kofi Nene ní oṣù 6. Ẹ jẹ́ sóṣù 6 tí ì pè oṣù 6 Kofi Nene, ó sì ní oṣù 2, ó sì kú oṣù 4. Kofi Nene náà ò bá polówó. Ọ̀rọ̀ yẹn náà wà nílẹ̀ ńlẹ̀ báyìí. Wọ́n bá pe Kofi Nene lórí fóònù, ó ní màá rí yín, mo wà lórí ọ̀kadà. Ẹ rí i pé Kofi Nene ó bàjẹ́. Wọ́n pe Kofi Nene lórí fóònù. Nígbà tí Kofi Nene ò gbé kọ́, wọ́n bá para China, àwọn informant ará China nìyẹn bá pe Kofi Nene pé yálà àwọn ará Amẹ́ríkà náà wọ́n ń pè èmi sí sára Amẹ́ríkà. Ó lóun ẹ̀hún mọ̀, òun máa dá wọn lóhùn padà. Kofi Nene ò bá gbé call. Gbà tí mo kú mọ́ máa pa àpá ńjọ́ kẹta, ọ̀tọ̀ nìkan tó ń sọ ẹ́ ìní kan. Kofi Nene náà gbà polówó, ẹ má gbàgbé o. 2 weeks since Kofi Nene ò ti polówó. So ẹ máa bá a bè lọ́wọ́ nìyẹn. Kofi Nene náà òun ní ọ́ bíbí Kofi Nene bẹ́ẹ̀ mọ́ Kofi Nene ẹ síbẹ̀ ni. Ṣé na olóko àwọn Ghana bíi Kofi Nene ó yẹ ń nà ó, òun ní Kofi Nene, òun ní Kofi Nene tó ti yé yín. Kofi Nene sí the ride ọ̀kadà. Ìgbà tí àwọn ará Mrs ara àwọn ará Mrs America pè, ó lóun wà lórí ọ̀kadà, òun sáré fẹ́ lọ ra nǹkan. Wọ́n ti kọ́kọ́, ó ti kọ́kọ́ rí miss call wọn mẹ́ta, kò gbé. Wọ́n wá pé àwọn ará China, àwọn ará China ló wá pè pé àwọn ará Mrs America, ẹ má flag. Kí ló dé? Ṣọkọ tí mo sọ ń bí à ń ṣeré bí ni, kí ló dé? Àmọ̀rí Kofi Nene went to his eyes ni, went to do his eyes náà.
Kofi ti fi owó àpò Ghana must go fi ìyàwó tuntun, old mama ayọ̀ǹgẹ̀sì sí mama. Ẹ má flag. Ṣé ẹ like bá ṣe ń ṣeré lálẹ́ yìí? Ẹ like ẹ náà. À ń decoded nítorí àwọn oníbọ̀ ọmọ bá ṣe dáhùn la ṣe máa ń lórúkọ. Má like decoded ni. Ṣé ẹ like bá ṣe ń decode ni? Gádà yẹ ẹ, gádà yẹ ẹ, ah, àní ẹ gádà yẹ tú. Ṣé ti yẹ yín ní ó dùn. Ah, kódà bí China, àwọn ará China ṣe mú dọ́dọ̀ mi, àjọ join ni. Ah, ẹ ṣe join kẹ, kí ló tẹ fi yẹ join na? Mrs America give Kofi power now. Ah, Kofi Nene do ìpolówó lánàá when they do. Ṣebí gbà tí mo sọ̀rọ̀ nìyẹn sẹ́, àní tú ẹ lọ wò ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ṣebí èmi ni mo sọ̀rọ̀ níjẹta tó fi sáré? Ṣebí èmi ni mo sọ̀rọ̀? Ẹ ti gbàgbé ní kí ló ṣe fóònù mi tó ń lò? Má lò ó, ṣe ń yọ ẹni don't lò ó. Kí ló wà? Ẹ já mi sí now. Ah ah, agbẹ́dẹ́gbẹ̀rẹ̀ yìí náà mọ DDSTV kò yẹ story sweet wàhálà, ó sweet bàjẹ́. Ṣé bí ẹgbà níjẹta, ìjẹta, níjẹta, ṣé ìjẹta ni mo ṣe show? Ìjẹta, ó sì di ìjẹta, ìjọ Monday. Àti ìgbà yẹn náà ti sáré wake up. Ah, ó dà pé ara ṣáná ti dọ́dọ̀ mi. Ṣó ti yé yín? Ó dà pé ara ṣáná ti dọ́dọ̀ mi. Àmọ́rí fi short and kọ lẹ́tà. Ẹni tí ó mọ, ẹni tó mọ iye ló máa yé ayé ni. Àmọ́rí, you can't go back. Àmọ́rí, èmi ò lè go back. Bí tá a ti dé yìí láti dé yìí, torí a ti sọ ògbò yẹn, a tún sún síwájú báyìí, iwájú là ń lọ báyìí. Tẹ́ bá ní kí n go back, irọ́ ni. Mi go back, mi go back. Ah ah, Kofi give uncle belle. He say he no want marry Nene. Many oh, I marry to Nene. Nene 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 Nene. Amori, mo ń gbọ́ o. Ah, hey, kí lẹ sọ yìí ni wọ́n bá ṣáà ṣe wá rí. Ṣe mọ̀ pé ó sì kú láńbébé kẹta? Ṣe mọ̀ pé ó kú láńbébé kẹta? Ọmọ ọ̀rẹ́ Kofi Nene, ṣe mọ̀ kéèyàn láńbébé kẹta? Ṣe mọ̀ kéèyàn láńbébé lójú bí ojú? Tomorrow na your show. Ẹ delete ẹ. Kí ló ń jẹ? Ẹ mọ̀ kẹ́yìn má delete nǹkan mọ̀ yín ná. Tomorrow na your show. Níbo lẹ ti fẹ́ rí show? Kofi one day get another girlfriend. Irọ́, mo sì ń bọ̀ lórí ẹ̀. Àmọ́ rí wàhálà pọ̀ lọ́rùn Kofi Nene ni èyí ó ti sá lọ. Gbogbo àwọn newcomer, ẹ má mi carry over lórí ọlọ́mà ní carry over. Trust you jàre. Olójú bí ojú òwìwí lẹ́gbọ̀n ọ̀rẹ́ mi, wọ́n ní kó lọ di kó dẹ̀dí ẹ̀ lọ́hùn. Lẹ́gbọ̀n ọ̀rẹ́ mi, Kofi come dey whine him acceptor we all with photo sọnù. Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Mo tiẹ̀ ń bọ̀ o. Nígbà tí ṣe mọ̀ pé wọ́n ṣàti létà, Kofi wá lọ bẹ̀, ó lọ bá wọn ní, ó lọ sí Amẹ́ríkà. Kofi lọ sí Amẹ́ríkà, ó ṣàdá Amẹ́ríkà. Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀. Tó tún máa lọ sí Amẹ́ríkà, Kofi mú ara China, ó tún mú ara, kí lorúkọ, kí la máa fún yẹn o, mọ̀ṣẹ́rì. Ó tún mú mọ̀ṣẹ́rì dání. I don't want to. Ah, ó tún mú mọ̀ṣẹ́rì dání. Wọ́n ṣàdébẹ̀, wọ́n jókòó, wọ́n tún mú minerals, wọ́n mú Maltina, wọ́n tún ṣe, wọ́n ṣe wọ́n lálejò, wọ́n jẹ. Wọ́n bá kẹjọ náà rò pé ọjà ò yá ni, kò sí sèèsì, kí la máa ṣe? Ó níṣẹ́ mọ̀ pé torí pé what is happening to obo ẹgbẹ̀rún ẹgbẹ̀rẹ́gbẹ̀dán ṣó ni àmọ̀ yẹn ń bí àmọ̀ yẹn. A ṣe ń sọ̀rọ̀ Kofi Nene, Kofi Nene la ṣe ń sọ ọ̀rọ̀ Kofi Nene ló wà báyìí. Wọ́n bá ṣáà sọ̀rọ̀ yẹn, bá ní àkóso ọjà, wọ́n ṣáà sọ, wọ́n ṣe meeting yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n ṣáà pé Kofi Nene, òun ló pè yẹn lórí fóònù, ó gbé. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà tí àwọn ará Amẹ́ríkà, Mrs ará Amẹ́ríkà bá kó máa ń sùn ní kó sùn, ó gbé. Mo wà lọ́dọ̀ Mrs ará Amẹ́ríkà, ẹni ẹ ókè ìní kan, no fall for it o.
Na discharging. Ìní ṣé ẹ mọ̀ pé nígbà tí ará Amẹ́ríkà ti ń pe àwọn ará Ghana, ṣé ẹ mọ̀ pé kò gbé? Ẹ ní believe pé nígbà tí Kofi Nene pa ará Amẹ́ríkà, ará Ghana, ó gbé ní ọwọ́ kan tí ò yẹun padà. Ẹ má gbàgbé gbà tí mo ń bọ̀ lọ́la kọ̀ọ̀kọ́, mo sọ fún yín pé àwọn ará Amẹ́ríkà ń pe àwọn ará Ghana, ọ̀nà máa ń sùn, wọ́n ń sùn, wọ́n ń sùn. Ṣùgbọ́n nígbà tí Kofi Nene tó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀, bẹ́ẹ̀ ni o, Ọlọ́run tó bí ọdọ́gùn nìyẹn, mo dógún sẹ́gbẹ̀ẹ́, ó gbé lọ́wọ́ kan. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn ará Amẹ́ríkà, torí pé ìkan tó ó ní àwọn kọ̀ọ̀kan máa wà, ìrònú máa sorí àgbàkodò pé, kí lè léyìí? Ìwọ tí èmi ìyá Amẹ́ríkà tí mo sọ pé ọmọ Ghana lọmọ mi, ó máa dùn àwọn ará Amẹ́ríkà, gbogbo àwọn ará Amẹ́ríkà mo ń sọ, ó máa dùn gbogbo ará Amẹ́ríkà o pé, kí lè léyìí? Nǹkan tí ará Ghana dẹ̀ sọ ni pé lẹ́yìn tí gbogbo nǹkan ti ṣẹlẹ̀ ní Ukraine, kó máa gbé kó máa gbé kó dá tí nǹkan ti ṣẹlẹ̀ ní Ukraine, ṣó ti yé yín? Ṣàwọn pé Ukraine nǹkan ti ṣẹlẹ̀, òun ti rò pé ó ti tán síbẹ̀. Ṣó ẹbú àwọn ará Amẹ́ríkà wá fẹ́ dúró lé lórí, kò dẹ̀ fẹ́. Ṣó ti yé yín? Ṣé Kofi dey wine state ni? Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀, Kofi mà wine state. Agbẹ́rẹ́gbẹ̀yọ̀ kílẹ̀ pé éké lẹ péké. Ó máa dùn gbogbo àwọn ará Amẹ́ríkà. So o lè gbé call Kofi Nene, o ò rántí pé mo dúró fún ẹ ní Ukraine, Ukraine tó jẹ́ pé bàbá ará Amẹ́ríkà ló gbé kíní ẹ̀ lẹ̀. Ah, ó máa dùn o. Ló bá ní kò burú. Kí ni mo sọ? Kò burú. Ṣé ń gbà mí ká lọ? Ṣé ká stop síbí? Tó bá di lọ́la, ká bẹ̀rẹ̀ story wa part 3. Nigeria is the new Ukraine. Bẹ́ẹ̀ ni, Ukraine ní Nigeria. Ukraine, bẹ́ẹ̀ ni, yẹ Ukraine ní Nigeria. Ukraine ní Nigeria, bẹ́ẹ̀ ni. Na him Ghana he dey wine. Ah, òun ló wine. Ṣé ká stop síbí lálẹ́? Tó bá dẹ̀ di lọ́la, ká bẹ̀rẹ̀ yòókù, àbí ká bẹ̀rẹ̀ part 3 bí tá a bá ṣe dé ni. Tá bá ti ìwọ tó bá ti lè tún join wa, tó bá tún béè lọ́wọ́ mi, mi ní dẹ́ lóhùn o. Èmi ò ní dẹ́ lóhùn o, torí èmi ò fẹ́ kí ẹ má máa kẹ má máa kó dẹ̀dí má máa yé yín. A ní kó dẹ̀dí la máa ṣe ń bí. Ṣé kò yé yín tó báyìí? Ṣé ká dúró síbí? Torí ọ̀rọ̀ ṣìpọ̀ núwe kọ́bọ̀ o. Ṣé ẹ rí ẹni tí Kofi Nene ṣẹlẹ̀ ni tó ń gbé, ó wá ṣe holiday ni. Stop ìbáwà mọ́rí. Ó wá ṣe holiday ni. Àwọn ará Amẹ́ríkà náà ni. Ó wá ṣe holiday ni. Ṣó ti yé yín? Àmọ́ àbí ó tún fẹ́ lọ sí another. Òun ará Amẹ́ríkà náà ni. Ṣó ti yé yín? Mi ò tí ì lọ nine vigil gbà tí ẹ pé ọ̀rọ̀ yẹn ó ń yé yín bí ṣe ń sọ yẹn. Ó wá ṣe holiday ni. Àwọn please continue, I'm enjoying your coded show. Ah, ẹ ń gbọ́ wọn. Irú kí leléyìí ọmọ ní fowó ṣe? Ó wá ṣe holiday ni. Òun náà tún wá ṣe holiday ni. Ẹ gba nǹkan tí mo sọ fún yín lẹ́nu. Confam, confam ni látọ̀dọ̀ ọ̀dọ̀ China. Ó wá ṣe holiday ni. Bóyá òun náà, bóyá wọ́n á fi orógbó tún lọ òun náà, àmọ́ ṣùgbọ́n ará Amẹ́ríkà yẹn wá ṣe holiday ni, tí mo lè sọ fún yín pé confam ni, tí ẹ̀rí wà tó dájú, tó ní tí ó yẹ pé kò ó ti máa bóyá dàpọ́n ní kò ní pé ó wá ṣe holiday ni. Òun náà dẹ̀ tu ará Kofi Nene, ó tún fẹ́ lọ ra ilẹ̀ kan fún ará Amẹ́ríkà yẹn. Ó lọ fi ilẹ̀ kan wọ́n lẹ́nujọ́ 3 yìí, níbi ọ̀sẹ̀ nínú oṣù ta bóyá bẹ̀rẹ̀ on the 1 oṣù yìí. Ó tún ní ẹyin ìyẹn, ó tún fi, ó wá ń fi Kofi Nene tún sọ fún pé ó lè ra bí ọ̀wọ́n márúwá tó máa máa deliver fún ó, nítorí ó tún plan fún yẹn. Àwọn náà mọ̀ pé kan tí mo sọ yóò tọ́ ni mo sọ, mi ò parọ́ bọ́, mi ò kàn fẹ́ lo àwọn ará China. Bẹ́ẹ̀ ni o, ìyẹn náà wá ṣe holiday ni.
Wọ́n fi yẹn bojú ni wọ́n já lùdò, wọ́n já lùdò, ẹ má fọ̀, wọ́n já lùdò, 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 ẹ má fọ̀ eléyìí, ẹ má fọ̀, wọ́n já lùdò. Ṣé rí ará Amẹ́ríkà yẹn, ó bá àwọn ará Ghana sọ̀rọ̀. Ẹ má fọ̀, ẹ má fọ̀, ẹ má fọ̀, wọn tí já lùdò. Ìgbà tó ń já lùdò, máa sọ fún yín, wọ́n dẹ̀ ti láàrin ọjọ́ 3 péré náà fi bára wọn sọ̀rọ̀. Ìjọ kẹrin ẹ ẹ ẹ bínú nìyẹn, yẹ kí wọn ẹlẹ́jẹ̀ rẹ̀ mí, ó ti tán. Wọn já lùdò, àwọn yẹn já lùdò. Mo ń sọ eléyìí. Ṣé rí àmọ̀rí, báwo ni mo ṣe lè bí speaker dèdè wọ́n ìhùn náà ní Ọlọ́run wọn já lùdò. Ẹgbà tí àmọ̀rí bá sọ nǹkan fún ẹ, tí mo pé tí mo bá rí, mo ní sọ, mi lè forge nǹkan náà, because tí n bá forge ẹ̀, kí ni mo fẹ́ gbà bẹ́ẹ̀? Èmi náà wọn tó ń sọ fún mi ni. Tẹ́yìn tẹ́ bá wà nínú kíní ẹ mọ̀ pé kan tí mo sọ, ó ń lọ step tí ò yí padà, tí ò sẹ́. Èmi àga China ní 26 0 26,400 mi sì ń ṣiṣẹ́, ó sì ń ṣiṣẹ́, ó sì ń ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ tán, màá ó sì ń ṣiṣẹ́. Ṣẹ́rí staff wọn fún mi yìí sìn, tí bá tún papọ̀ èyí tù, ó ti yé yín, wọ́n wáìnì yín ni ẹ má jẹ́. Ṣẹ́rí ará Amẹ́ríkà yẹn tó wá, ó pe ará Ghana mọ̀ ń pa ẹ̀, ó mọ ẹnìyẹn, wọ́n jọ mọ̀ òun ló òun yẹn fẹ́ wá, ó ti yé yín. Ah ah, they just playing game. Bẹ́ẹ̀ ni, so game nìyẹn. Ó fẹ́ fi yẹn, ẹ má jẹ́ kó fi yẹn ṣe àlùpà ìpà ìdá ẹgbójú àlùpà ìdá ìpa ìgbà ìdá gbogbo yíyà. Àmọ́ yín bá yín sọ̀rọ̀, ẹni kí lọ mẹ́rú ẹ̀wà ṣáàdárúkọ àdárúkọ Sunday náà bọ̀ wọn, Sunday náà mọ̀. Ìwọ tó bá jẹ́ gbogbo ara Amẹ́ríkà, gbogbo ara Amẹ́ríkà, bóyá ìwọ níjọba Amẹ́ríkà kò wá bá mi, àbí ìwọ níjọba Ukraine kò wá bá mi, àbí ìwọ níjọba Ghana. Ṣé rí ara Kofi Nene ló bá fi, "If una dey do give away, you go dey get it for me." Ìyá Ọlọ́run, ẹ má pass pass. Well done ma, thank you. Pass pass. Ẹni ṣe rí, ẹ fi nǹkan ránṣẹ́, ẹ máa tètè. Ọlọ́run ó fẹ́ di olórí ọlọ́kadà síta máàkì àwọn wọ́n fẹ́ ṣe fọ́rífọ́rí fún wa. Irọ́ ni, fọ́rífọ́rí kọ́, irọ́ ni. Ṣe rí yẹn, ó wá bẹ̀rẹ̀ sí mú yẹn káàkiri pé ó tún wá mú lọ ilé iṣẹ́ kan náà máa ń yọ bílọ̀kù níbẹ̀. Ibẹ̀ nígbà tẹ́ni yẹn sọ fún mi, mú ní àà, ṣé ọmọ Kofi Nene yóò lọ́pọlọ ni? Èèyàn wá láti odidi Mrs ẹ mọ kí lórúkọ Obama, àbí kí lórúkọ ẹ̀ náà, kí lórúkọ president wọn bẹ̀rẹ̀ náà? Biden là máa ń pè bí Francais ní Biden, Biden ní Francais máa ń pè, Francais ní Biden. Èèyàn wá látòdì Biden, ó wá ní ó lóun fẹ́ máa, òun fẹ́ like òun business tóun lè ṣe, òun fi business wé kó ra márúwá tán máa ń deliver. Kí ló kọ ẹ? Ṣé irú bẹ́ẹ̀ ló yẹ kó o fi lọ ẹ? Ó mú lọ síbi tó ti máa send mọ́tò, ó mú lọ pé kó ra lé lọ jaburata. Lẹ́yìn yẹn, ó tún wá sọ pé òun fẹ́ ra lé, ó tún mú lọ ní igbó tó jẹ́ pé ibi tó park mọ́tò sí, wọ́n níbi tó fi ẹsẹ̀ rìn dé. Ẹni yẹn ní ọ̀rẹ́ mi mà wá ọkẹ́ni yẹn ní odidi bottle water kan tán, ibi tó wọn fẹsẹ̀ rìn lọ, ibi tó mọ̀ wọn lọ pé wọ́n fẹ́ lọ ra ilẹ̀, odidi bottle water kan tán. Ah, what do you expect? Ah ah, làákàyè mélòó ló wà lórí Kofi yẹn? Èmi wọ́n kí Olúwa gba ọpẹ́ wa lórí iṣó ìyá Ghana, ará Amẹ́ríkà àti Kofi yẹn ní Ọlọ́run. Kíyàn wá ra odidi bottle water, ẹ̀dẹ̀ park mọ́tò síbì kan, ẹ wá rìn torí pé o fẹ́ lọ filẹ̀ ọ̀hún. Àmọ̀rí, don't blame me, igbó ní ilé òkè. Ará Amẹ́ríkà tó tiẹ̀ ó ti yé yín, ẹ jẹ́ à stop ẹ̀ síbẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, are we enjoying it? Don't forget, ẹ bá mi ṣe jẹ́ lọ́wọ́ yín tẹ̀ ṣí ẹ̀, ẹ wá ní kémi máa rojọ́ lọ, ẹ ṣe ẹ̀ fún one star. Àdé ẹ̀ enjoy show yìí. Ah, ẹ dẹ̀ ń fi mí mẹ́nẹ́ sí irọ́ o. Ó ti tó báyìí fún information tí mo pass out lẹ́yìn ti tó àtúgbè mi jáde lọ́la. Ibi tí ẹ ará Amẹ́ríkà dé, ẹ gbọ́ yòókù lọ́la. Nǹkan tó sọ, ẹ gbọ́ yòókù. Ọ̀dọ̀ baálẹ̀ tó mú lọ, ẹ gbọ́ nǹkan tí baálẹ̀ sọ. Ẹ tó bá bí yín da, kẹwàá máa wẹ́ni tó sọ fún mi. Àmọ́ ó yá ní ìṣòro palẹ̀mọ́, ẹ má jẹ́ kọ́